Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أما كلما
ما شاء الله.
دام الأمر جلاما داما يا قياس المستغيثين ويا محمد الحكم إذا ما كما.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ah, ah. Táwọn tó nífẹ̀ẹ́ ànábì ò sí ń bí ni.
صلى الله عليه وسلم.
Tó o bá mọ̀ pé gbogbo bọ́lọ̀ ti ṣe fún ẹ yìí ó dùn mọ́ ẹ nínú, o sì fẹ́ kí dáadáa náà kó má dópin, pariwo sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Mo kí Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ò sírú rẹ̀, tí ò sì ní sírú rẹ̀, ọba tó ṣe pé bó ṣe wù ní sọlá, yóò dáwọn ẹlòmíì lọ́lá, yóò sì dẹ́lòmíì lólòsì, bó ti wọn Ọlọ́run ní sọlá rẹ̀. Èyí táwa ń dúpẹ́ fún yìí, ọba tó ṣe wá ní mùsùlùmí, Ọlọ́run a dúpẹ́ fún ẹ.
الحمد لله رب العالمين.
Ọ̀pọ̀lọpọ̀ lájọsùn lánàá tó sì jẹ́ pé ní jíjí tá a jí yìí kò bá wa jí.
إنعامي ببقاء روحي في جسدي.
Ọ̀pọ̀lọpọ̀ lájọ jí láàárọ̀ yìí, nígbà tí ó fi tọ́wọ́ aago 4 òun ti jásẹ̀, ó ti jáde láyé.
إنعامي ببقاء روحي في جسدي.
Ní bá a ti pọ̀ tó yìí náà, bí ọ̀lù yìí ṣe kún yìí náà àti bí gbogbo àgbáyé ṣe kún yìí náà, ẹni tí ó dọ̀la Ọlọ́run nìkan yìí náà ló mọ̀.
لك الحمد يا ذا الجود والفضل.
Tó bá wá mọ̀ pé oore kan tí ò láfiwé lọ́lọ́run ṣe fún ẹ pé òun bẹ lẹ́ni tí ń bẹ láyé lè ní, pariwo Allahu Akbar.
تبارك تؤتي ما تشاء وتمنع. تبارك تؤتي ما تشاء وتمنع.
Abẹ́ Ọlọ́run ọba yìí,
الله.
èyí tó ṣe fún wa lénìí, tó ṣe fún ọ̀gá mi, tó ṣe fún ọ̀rẹ́ mi lónìí yìí tí ń ṣe ayẹyẹ yìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́.
بنعمة ربي لا بما كسبت يدي.
Lẹ́yìn náà mo kí Anabi wa Muhammad.
صلى الله عليه
صلى الله عليه وسلم.
Ẹni tó ṣe pé bí ò bá sànàbì ni gbogbo ayọ̀ tá à ń yọ̀ yìí àbá má rí yọ.
Sallallahu alayhi wa sallam.
Anabi tó jẹ́ kẹ́sìn yìí tó jẹ́ kó jẹun tó yíṣì fún gbogbo wa.
وأخلص مده للنبي محمد.
Anabi tó ṣe pé gbogbo rẹ̀ pátápátá korogodo látòkè délẹ̀, anabi ló jẹ́ ká mọ̀.
وذريته.
Òun ló jẹ́ ká mọ̀ rírì Ọlọ́run.
من النبي محمد.
Kíkẹ́ àti ìgẹ̀ kó máa bó òjíṣẹ́ ńlá Muhammad.
جلوسي.
Òun àti àwọn aráalé rẹ̀, àwọn sàhábẹ́ àti gbogbo àwọn ata tẹ̀légbèsè rẹ̀ títí dọjọ́ gbé dàrú kíyámà.
أو منامي بليلة على بطه.
Mo wá kí gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí ń bẹ níkàlẹ̀. Ee Ọlọ́run, gbogbo ìgbà tí n bá ti di máìkì mú bá ẹ̀rọ á máa bà mí nítorí àwọn tán lọ̀rọ̀ lọ́jọ́ kò ní. Mo kí gbogbo àgbàlagbà tí ń bẹ níkàlẹ̀. N bá bẹ̀rẹ̀ sí dárúkọ yìí ní dárúkọ wa tán. Mo kọ́ ga mi, mo kọ́ rẹ̀ mi Wọ́ládé Iyas. Mo wá fi Wọ́ládé Iyas, mo fi kí gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run ọba tí ń bẹ níkàlẹ̀. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ o.
Àmín.
Ẹ̀ gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tí ń gbà, gbogbo bẹ́ẹ̀ tí ń wí fáwọn èèyàn tí Ọlọ́run ní kó máa gbà, àìní gbà mọ́, Ọlọ́run ò ní jó tọ́ sí yín láéláé.
Àmín.
Alibarika la ilaha illallah. Mo wá kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá dáadáa nì, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wá wá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ká rí bá ti rí. Ọlọ́run, àpadà sí burúkú ò ní tọ́ sí yín o.
Àmín.
Gbogbo dáadáa lọ́mọ bíbí tó jáde lára yín, Ọlọ́run ò ní fọwọ́ bànújẹ́ kàn wọ́n.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi pátá, Madam Ṣájẹ́, ìyanu Tí ò lọ́gàá, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Masha Allah.
Iye eré ko yìí tó pè yín ní my wife ń bí Ọlọ́run má jẹ́ yẹn ṣàgbákò àwọn my wife náà ní. Ní mo fi kí gbogbo àwọn ìyá tí ń bẹ níkàlẹ̀, dáadáa yín ò ní bàjẹ́.
Àmín.
Mo wá kí gbogbo àwọn bàbá náà. Bí ò bá sí bàbá, kò tiẹ̀ lé kò lè sí bí ìyá ó ṣe dún táwa náà ó fi jáde. Ọlọ́run, gbogbo ohun tẹ́ máa fi ṣe, tẹ́ máa fi ṣọkùnrin lórí ilé, Ọlọ́run ò ní fi wọ́n yín o.
Àmín.
Tọ́ wọ́n ní ìṣòro ní tiẹ̀ mọ́ tí ń fẹ́ sọ òye mi mọ́ báyìí. Ìwà dáadáa tọ́ ẹ̀sìn kan lòun lọ́tọ̀. Mi wá ní wí púpọ̀ nítorí àwọn tí yóò yanjú ọ̀rọ̀ ń bẹ nínú bí. Láàrin 5-7 minutes ń jùmọ̀ ìkìyí lẹ. Ẹ ká lọ sínú ọ̀rọ̀ Ànábì, àdìsí Ànábì.
Sallallahu alaihi wasallam.
Al-ihsanun anta abdullahi kahanaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka.
Insha Allah.
Ohun tí ń jẹ́ yìí máa ṣe dáadáa, ohun tí ń jẹ́ kéèyàn máa ṣe dáadáa, anta abdullahi, òun ni pé kéèyàn tán sínú Ọlọ́run, kéèyàn mọ̀ pé Ọlọ́run yìí òun náà lọ́lọ́run ọba.
Allah.
Kí èèyàn máa sin lóhun, ohun tí ń jẹ́ ṣe dáadáa nu. Fàyín lam takun tarahu, wá máa sin Ọlọ́run ọba yìí gẹ́gẹ́ bí lóòótọ́ bàbá ń sin lọ́hùn, bàbá ń kírun, kò ń ṣe pààrọ̀ Ọlọ́run sójú, àmọ́ máa sìn gẹ́gẹ́ bíi pé òun rí Ọlọ́run ọba sójú. Ara nǹkan tó ń pè ní wà dáadáa nù.
Masha Allah.
Máa sin Ọlọ́run gẹ́gẹ́ bíi pé òun rí sójú báyìí. Bí ìgbà tó ní kíkí sójà dúró síwájú èèyàn ni kó wá ní kó máa ṣe exercise, bó bá fẹ́ ṣàgbákò ṣe mistake exercise tó ní o ṣe, ó wàá mọ ibi tí yóò kù sí lára rẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kó ṣe máa rí Ọlọ́run ọba. Kódà kó má rí, máa wò ní gẹ́gẹ́ bíi pé rí mi rí ẹ, Ọlọ́run ọba ń bẹ níwájú rẹ.
Allah.
Tó o bá wá rí bó ti rí ni tó o mọ̀ pé o kàn ń kí ni, ò ń kírun ni, o gbà pé Ọlọ́run bẹ, o ò rí, àmọ́ ò ń ṣèjọ́sìn ni, o ò rí bọ̀, máa rántí pé Ọlọ́run ọba ń rí ọ.
Allah.
Fa innahu yaraka, máa rántí pé Ọlọ́run ọba ń rí ẹ. Kó o wá máa bira rẹ. Ìjọsìn kan ní lọ́tọ̀ pé máa ṣe dáadáa. Dáadáa mélòó látàárọ̀ tó ti jí yìí? Bira rẹ, dáadáa mélòó ló ti ṣe?
Allah.
Dáadáa mélòó ló ti ṣe? Èèyàn mélòó ló ti ṣe dáadáa sí? Gbogbo ẹni tó gbà fún Nàbì sallallahu alaihi wasallam, púpọ̀ pátápátá ìwà Nàbì ló fi gba Islam,
Sallallahu alaihi wasallam.
nítorí ìwà dáadáa tá Nàbì ní ló fi gba Islam. Bó wa ń tiẹ̀ ṣe rí mọ́ bíra rẹ̀. Ṣé bí èèyàn bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ, bó bá ti fẹ̀yìn sí, ṣé bó bá ti lọ tán ó yín mú sí, ó sì bá tiẹ̀ jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni? Kó wá máa wo irú ládá tó fẹ́ gbà, tó fẹ́ tara arú rẹ̀, tó fẹ́ tara bẹ́ẹ̀ jáde lọ́dọ̀ Ọlọ́run sí ẹ.
Insha Allah.
Bóyá o rántí pé gbogbo èyí tó o bá ṣe ní dáadáa, Ọlọ́run ló ń ṣe sí. Gbogbo èyí tó o bá ṣe láburú, Ọlọ́run náà ló ń ṣe sí. Kó máa rí Ọlọ́run látara gbogbo nǹkan pátápátá porogodo, ìwà dáadáa ni. Kò rí pé gbogbo nǹkan tó rí níre láburú, orí pò ń líǹkì Ọlọ́run mọ́, máa rọ́ Ọlọ́run bẹ́ẹ̀, torí kò sí bó ṣe lè ṣe, Ọlọ́run á máa bẹ lára rẹ̀.
Allah.
Mẹ́ta wá lọ̀rọ̀ náà pín sí. Ìmáa ṣe dáadáa. Usnu mahamala ma Allah, usnu mahamala ma annas, usnu mahamala ma an-nafsi. Mẹ́tẹ̀ẹ̀ta náà nù ní. Àkọ́kọ́ bẹ̀ náà ni pé usnu mahamala ma Allah, kó o máa ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ọba tó dá ọ.
Allah.
Kí.
Wá ní jẹ́ ìmáa ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ọba tó dá ọ. Gbogbo nǹkan tọ́lọ́run ọba pa wá láṣẹ pátápátá porogodo, mélòó nù rẹ̀ ló ń mú ṣe?
Allah.
Ṣé ká kírun nìkan ni? Ó kọjá bẹ́ẹ̀. Mélòó nù ẹ̀ ni wọ́n mú ṣe dáadáa? Mélòó ló ti ṣe sọ́lọ́run ọba? Ìwọ gbàgbé pé tó bá ṣe dáadáa sọ́mọ làkejì rẹ, dáadáa tó ṣe sí ni òun kọ́ ló ṣe sí, ó ṣe sọ́lọ̀ ni, nítorí Ọlọ́run lórí lára rẹ̀ tó fi ṣe dáadáa sí. Ọjọ́ tẹ̀dá bá ti bẹ̀rẹ̀ sí rí Ọlọ́run látara gbogbo nǹkan, àti ṣàbùrú fẹ́ dẹ ẹgbẹ́ àbí ṣe fúnra rẹ yóò mọ ní ẹ lára.
Allah.
Àkọ́kọ́ nù. Ìkejì, usnu mahamala ma'anas, ìmáa ṣe dáadáa sọmọ làkejì rẹ, ìmáa ṣe dáadáa sí gbogbo èèyàn pátápátá porogodo.
مع الناس.
Ibi tí wàhálà sì ti dé bá wa nílẹ̀ inú, ibi tí wàhálà ti dé bá wa lẹ́nu iṣẹ́ nu, ibi tí wàhálà ti dé bá wa nílé ayé nu. Nítorí ọjọ́ tó o bá ti rọ́mọ làkejì rẹ tó ń ṣe dáadáa, tó ń dáa fún lọ, èyí tó jẹ́ kí wọ́n máa gbàdúrà bọ́lọ̀ tó ṣe tiẹ̀ kó lè ṣe tiwọ́ náà, ó wàá máa wọ́nà bí dáadáa tiẹ̀ ó ti bàjẹ́ kí ìwọ lè ṣe kíni. Ó wá wọ́nà kí dáadáa tọmọ làkejì rẹ bàjẹ́ kí wọ́n lè rẹ́rìn pé a sọ fún yín pé a sọ fún yín kó máa jábọ̀. Ìwọ wá rẹ́rìn kó jábọ́, ó sì àgbákò. Bí ìwọ bá jábọ́ ó fọ́ ni, ṣèbó òun jábọ́ ni, ìwọ ó fọ́ tí wọ́n ò ní rí ẹ̀ṣà. Ìmáa ṣe dáadáa sọ́mọ làkejì, ìmáa ṣe dáadáa sí gbogbo ẹ̀dá ènìyàn tó bá pàdé. Ṣé tó bá rojú èèyàn fún ẹ pé olórí ibú ni, tí ó sì sórí ibú lọ́dọ̀ ọ̀tí ẹ rí, ìwọ náà sáré bá wọn sọpọ́ọ̀tì ẹ pé olórí burúkú náà ló máa jẹ, mo tẹ́ bá ti wo sùúrù ẹ ti mọ̀ pé olùsìn ni, ó mọ̀ bọ́lọ́ nílé.
إن شاء الله.
Gbogbo ìran dáadáa pátá téèyàn bá ṣe sọ́mọ làkejì látara kó rọ́lọ́ lára rẹ̀, ìjọsìn kan ní lọ́tọ̀, ó sì ní ládàá rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀kẹta ń bẹ̀, husnu mahamala ma'a nafsi, ìmáa ṣe dáadáa sára rẹ̀, sẹ́mi rẹ̀ fúnra rẹ̀, ìwà lára rẹ̀.
مع النفس.
Dáadáa mélòó ló ti ṣe sẹ́mi ara rẹ̀ fún rẹ̀? Ṣé wọ nítorí pé o fẹ́ pílíìsì èèyàn kan, o sì mọ̀ pé bó o bá ṣe ó ṣeé ṣe kó pàwọ́ lára kọjá àyè, ṣé wọ́n máa ń dárú rẹ̀ lára yìí? Dáadáa mélòó ló ń ṣe sẹ́mi ara ẹ̀? Irú ìròrí wo ló mọ, irú ìrònú wo ni máa ń wá sí ẹ lọ́kàn gbogbo ìgbà? Ṣé rònú kó ṣàbùrú séyàn ni? Ṣé rònú kó bá tèèyàn jẹ́ ni? Àbí èwo ló máa ń wá sí ẹ lára gbogbo ìgbà? Rántí pé gbogbo dáadáa tó o bá ṣe sẹ́mi ara rẹ, òun náà ní ara díẹ̀tì jáde. Nígbà tó tiẹ̀ fìgbà kan ṣe dáadáa síra rẹ, báwo ló ṣe máa wá gbé dáadáa èèyàn wá síwájú rẹ tí tó bá káràmásìkí ẹ̀?
الله.
Ó yà sáré bá yanjú rẹ̀ pé ẹ bá tiẹ̀ jẹ́ kí ni kó mọ̀ lọ, kí ló ń dúró ṣe náà tẹ́lẹ̀, ìwọ̀nba tó ti lòun náà ti tó, ó sì fẹnu bá tiẹ̀ jẹ́, tiẹ̀ náà sì ń bàjẹ́ lọ́nu tí ò sí àní-àní bẹ̀.
الله.
Paríparí ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ kí gbogbo wa lọ mọ̀ pé ìwà dáadáa, ìmáa ṣe dáadáa, ìjọsìn kan ni lọ́tọ̀ o. Bó o bá ṣe, o ṣe forí ara rẹ ni, ó kù ẹ, ó kù Ọlọ́run, ládàá rẹ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ọba, ṣe dáadáa pẹ̀lú ẹ̀dẹ̀ ẹgbẹ́ rẹ, ṣe dáadáa pẹ̀lú ara rẹ. Ìwà àti dáadáa nìkan lọ́lọ́run fi ròyìn ànábì.
صلى الله عليه وسلم.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni wọ́n ń dúró ṣe? Yẹ kó máa rúkú yín lọ́kàn rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.